Hello everybody, welcome, welcome. Happy Sunday to you all. Brother Tèmítọ́pẹ́, jẹ́ ká jọ gbádùn wọn lórí ọ̀rọ̀ Mohbad náà ni o. Àwọn èèyàn ń dìde ń sọ̀rọ̀ gbogbo nǹkan tó pamọ́ lójú gbogbo àwọn ẹ̀dá, ó kedere báyìí lójú Ọlọ́run. Ẹ jẹ́ ká jọ enjoy Tèmítọ́pẹ́. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
In tó kúkú fa ikú fún ọmọkùnrin ní àìtọ́jọ́, in tó fà á, poverty wà bẹ́ẹ̀. In tí wọ́n ń pè ní àìní, nǹkan burúkú ni. Màá dẹ̀ sọ fún ẹ̀yin ènìyàn Ọlọ́run ní alẹ́ yìí, poverty is dangerous. Tí bàbá Mohbad bá ní owó lọ́wọ́, tó ní owó lọ́wọ́ dáadáa, lọ́jọ́ tí bàbá Mohbad ti rí ọmọ ẹ̀ lọ́dọ̀ àwọn Naira Marley, bàbá Mohbad ó ti gbé ìgbésẹ̀. Tàbí tí ò bá tiẹ̀ lówó lọ́wọ́ púpọ̀, tó bá tiẹ̀ lówó díẹ̀, tó jẹ́ wípé tí Mohbad bá fẹ́ fún lówó, tí ó sọ pé òun ò nídìí owó ẹ̀, tó tó tán láyà rẹ̀ láti lè jẹun sẹ́nu ẹ̀, láti lè rọra manage rẹ̀, ó ṣeé ṣe kí bàbá Mohbad dúró pé àfi tó bá kò níbi tó wà yẹn, tó bá kò ń bẹ̀, mi ò lè wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ìgbésẹ̀ kan wà tí bàbá Mohbad lè gbé, ṣùgbọ́n I have been into poverty, so I know the problem or ewu tó wà nínú kéèyàn ṣaláìní. Àwọn tí ò ní nǹkan lọ́wọ́, ìrònú wọn yàtọ̀ sí ìrònú ẹ̀ tó ní nǹkan. Ẹ gbà bí mo ti sọ ẹ, àwọn nǹkan kan wà tẹ́ ẹ lè ẹ wo bí ní Nàìjíríà tá a wà yìí, àwọn òbí wà tó jẹ́ pé ọmọ wọn ń bẹ lójú títì ń sìn, tó lọ ń ṣòwò nàbì. Wọ́n dẹ̀ mọ̀gbà tó ń jáde, owó nàbì ẹ̀ ló fi fowó lẹ̀ fún ọmọ rẹ̀ kan tó bí fún bàbá mi. Ìyá rẹ̀ ló ń bá a tọ́ tó fi kọjá lọ síbi òwò nàbì. Òun náà ni ó fowó lẹ̀. Ìyá ò dẹ̀ ní choice tó rówó lápò tí ìyá gbà, òun ìyá ò rí san, ọmọ rẹ̀ ló ń bá a san. Ìyá ò dẹ̀ fẹ́ kán wá pariwo lóun lórí, so ìwọ̀nba ló máa lè correct ọmọ yẹn mọ́. That is the power of poverty. In tí wọ́n ń pè ní ìṣẹ́ nìyẹn. Poverty is rampant in Nigeria. Poverty pọ̀ ní Nàìjíríà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, tí n bá kó omi tí mo wà yìí, tí mo gbéra lọ àwọn ibìkan lu Ìbàdàn sí, màá máa fi àwọn nǹkan kan yìí. Àwọn ọmọ tó yẹ pé ìyá wọn ń bẹ nínú ilé, iwájú ìyá wọn ni wọ́n ti jáde, màá máa fi àwọn ibi tí wọ́n wà hàn yìí. Ẹ máa rí fúnra yín kẹ́ ẹ lè mọ tí wọ́n ń pè ní poverty. Ẹ wo bí ìyẹn ni ti bàbá ẹ. Ìyá náà, ìdí tí mo fi ń sọ̀rọ̀ poverty, tí mo fi lọ bí poverty, ni pé kí ìyá Mohbad mọ àwọn tó máa jarun pálù, because ìyá Mohbad fúnra ẹ̀ sì wà nú ewu báyìí. Ó sì wà nú ewu, òun fúnra ẹ̀ lè má mọ̀ bó sì wà nú ewu. Ṣùgbọ́n tí ò bá tètè mọ ibi tó fẹ́ fi ẹsẹ̀ ẹ̀ sí, tó fẹ́ mú ẹsẹ̀ ẹ̀ dúró, ó léwu o. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Mohbad àti màmá Mohbad, wọ́n nílò ọ̀rọ̀ àsọyépọ̀. Àwọn méjèèjì nílò láti jọ dúró báyìí, tẹ́nikẹ́ni ò ní síbẹ̀, for like 30, 1 hour, 2 hours, 3 hours, nítorí ọmọ wọn, because ìyàwó Mohbad kọ́ ló lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀, àwọn méjèèjì ló ní ọmọ yẹn o. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, àwọn méjèèjì ló lọ́mọ yẹn. Ìyàwó Mohbad sì máa fẹ́ ìyàwó mi. Bẹ́ẹ̀ ni, tí àwọn méjèèjì bá dúró papọ̀, tó bá nílò pé à kí la fẹ́ ṣe títọmọ yìí ò fi ní gbé, ọkọ mi àbí bàbá ọmọ mi, jọ̀ọ́, kí lo rò pa lè ṣe? Wọ́n á jọ jókòó, wọ́n á jọ ní decision. Eléyìí sọ̀rọ̀ pé bóyá wọ́n fẹ́ fẹ́ra wọn padà.
Wọ́n á jọ jókòó, wọ́n á jọ ní decision. Ṣùgbọ́n tí ẹnìkan bá sọ pé èmi ni Paul, tí ẹnìkan sọ pé èmi ni Apollo, ẹ wo bí ewu wà ń bẹ o, ewu ńlá wà ń bẹ o. Bàbá Mohbad ò lè jókòó sí Kòròdú kí
Sister Joyce Emaramao, Ajoke Ashabi, welcome. Thank you so much. God bless you.
Kí ìyá Mohbad jókòó sílé Mohbad ní Lẹ́kí, kí ìyàwó ẹ̀ wà ńbẹ̀ àti àwọn family ìyàwó ẹ̀ kán máa fún ìyá Mohbad ní advice. Iṣẹ́ in tó máa tẹ̀yìn ẹ̀ jáde kì í ṣe n tó dáa o. Èmi mo mọ tí mò ń sọ o. Ẹ lè má gbà o, ẹ dẹ̀ lè gbà o, ṣùgbọ́n mo mọ tí mò ń sọ, and that is why tí mo fi sọ wípé bàbá Mohbad nílò láti kó omi tó wà yẹn for now, for now, for now, for now. Even though kò sí n tó ní kí bàbá Mohbad má jókòó sílé ọmọ ẹ̀ o àti ìyá Mohbad o, kò sí nǹkan kan tó níbẹ̀. Tí egbé bá regbé, tégbè bá regbè, kí bàbá Mohbad padà sọ́dọ̀ ìyàwó ẹ̀. Òun ló fẹ́, òun ni ó sì mọ dúró tì, òun ni ó sọkọ ẹ̀. Kò sẹ́nikẹ́ni tí ó gbà lọ́wọ́ ẹ̀. Bó bá fẹ́ fi ilẹ̀, gbogbo Nàìjíríà ó dá lẹ́bi lórí ẹ̀. So mo mọ tí mò ń sọ, òótọ́ dẹ̀ ni mò ń sọ. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wá wo bí ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ̀hẹ́n, ẹni ní there is no need for us to contribute money, let him go to his son's house. Very simple. Èmi gan ṣe rí, èmi gan mo fara mọ́. Èmi o, tí n bá pe bàbá Mohbad lọ́la, ẹ màá sọ fún wọn, wọ́n kú mọ̀ pé òótọ́ lèmi ń sọ fún wọn. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni mò ń sọ fún wọn, àtọkọ àtìyàwó, òótọ́ ni mò ń sọ fún wọn. Mi ò ní nǹkan kan, I don't have anything bias with them. Mo ti blame wọn. I don't think the second wife will allow that man leave Ikorodu, allow that man to leave Ikorodu to Lekki. Ọ̀rọ̀ tó wà lẹ̀ ju gbogbo yẹn lọ. Ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí ó ju gbogbo yẹn lọ, because a fẹ́ ìrònú àwọn méjèèjì lórí ọmọ Mohbad. A fẹ́ ìrònú wọn lórí ẹ̀. A fẹ́ kí bàbá take action bí bàbá, a fẹ́ kí ìyá Mohbad take action bí ìyá. Tí wọ́n bá ti sọ, òun ni abẹ́gẹ́ o. Anybody kò lè dictate fún wọn. Tí wọ́n bá ti sọ, òun ni abẹ́gẹ́. Even though nílẹ̀ Yorùbá, tọkùnrin bá tiẹ̀ dàgbà, tó dàgbà, tó ti débi àgbáre, tó ti níyàwó, tó lọ́mọ, tó ní gbogbo ẹ̀, tó ti jọ ṣe kínní, àwọn family ẹ̀, tí tó bá fi lè jẹ́ ọmọ tó ní bàbá àtìyá, wọ́n ní responsibility, wọ́n dẹ̀ ní nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe. Will that man cope for that man to stay in that son house? Well, the father and mother lost most because the wife will remarry soon. So bó ti rí nìyẹn. So daddy, who build the house Mohbad was staying, renting apartment or his own? Òun ló ní ilé yẹn. Mohbad ló rà, 170 million ló fi rà. Òun ló ní. Is it Mohbad that own the house? Yes, Mohbad ló ní ilé yẹn. Mohbad ló rà, 170 million ló rà. Òun ló ní ilé yẹn. Gẹ́gẹ́ bí mo gbọ́ o, ní tí mo gbọ́ nìyẹn o. Mi ò wá mọ̀ bóyá rented apartment ni. Ohun tí mo gbọ́ nìyẹn. I am not quite sure, but ohun tí mo gbọ́ nìyẹn. So if anybody have fact on it, that is it. But kò bá jẹ́ rented apartment, owó Mohbad ò tí ì due bẹ́ẹ̀. So kánjọ lọ wà bẹ́ẹ̀ títí dé owó Mohbad ó fi due. Tówó Mohbad bá due, kan lé wọn kó bẹ́ẹ̀. Ṣùgbọ́n báyìí, owó Mohbad ò tí ì due. Kí nìdí tá a ṣe ń sọ eléyìí? Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbọ́ mi. Ṣe rí tírú tá à ń sọ yìí tó bá ṣẹlẹ̀, ẹ máa rí i pé àṣírí tó pọ̀ máa jáde.
Because tí bàbá yẹn bá dénú ilé yẹn, bàbá àtìyàwó tán bá jọ jókòó, tán bá jọ sọ̀rọ̀, wọ́n á lè decide pé fóònù Mohbad dà, kí ni tó wà lórí fóònù Mohbad. Gbogbo tí àwọn ènìyàn bá fẹ́, tán bá fẹ́ ṣe, àwọn adájọ́, everybody, ẹ jẹ́ kán máa bọ̀ lọ. Àwa la lọ́mọ wa, ó yá, a fẹ́ fèsì ẹ̀. Ah, I don't know the latest from the police. I don't want to know. There is nothing about that. Ẹ rí i pé mi ò sọ nípa pé mi ò ní anything sọ nípa Mohbad báyìí. Mò ń sọ nípa family Mohbad. Bẹ́ẹ̀ ni. So bó ti rí nìyẹn. Tí bàbá Mohbad ò bá wá lè lọ sílé yẹn, another option, tí bàbá Mohbad ò bá lè gbé ilé yẹn, another option, ẹ jẹ́ ká rent ilé fún bàbá Mohbad ní Lẹ́kì, nítòsí ilé tí Mohbad ń kọ́ àbí ilé tí Mohbad rà. Ẹ jẹ́ ká rent ilé, bàbá Mohbad máa lọ ọbẹ̀. Tó o bá ti lọ ọbẹ̀ ẹ́, Nàìjíríà fẹ́ kí ìwọ àti ìyá ọmọ yìí gẹ́gẹ́ bí bàbá àti ìyá kẹjọ ní ọ̀rọ̀ àsọyépọ̀. Ẹ ní ọmọ Mohbad ní ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí ẹ̀gbọ́n Mohbad tó jóbìnrin wà lọ́dọ̀ yín, kí bàbá wà bẹ́ẹ̀, kí ìyá wọn wà bẹ́ẹ̀. Ẹ jọ jókòó bíi family, decide. Ẹ má jẹ́ kí anybody bá wọn decide. Kí stepmother kó sún mẹ́yìn, kí stepfather kó sún mẹ́yìn, gbogbo àwa alárinà kábìlà, àwa Facebook adviser ká sún sẹ́yìn, kí bàbá àtìyàwó àti firstborn kan jókòó. Ẹ jẹ́ kán tiẹ̀ rí, kán tiẹ̀ sọ̀rọ̀ 2 hours, 3 hours. Ẹ jẹ́ kómi dà lójú wọn, ẹ jẹ́ kán pẹ̀tì ara wọn, kán dẹ̀ sọ̀rọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Mohbad látijọ́ tó ti ń yọ sí gbogbo èèyàn lé, tó ń yọ sí gbogbo èèyàn káàkiri, ẹ béèrè lọ́wọ́ bàbá Mohbad pé ṣé Mohbad ti wá yọ sí wọn ní Kòròdú yẹn? Mohbad ò lè wá síbẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, kò lè wá bẹ́ẹ̀. Ẹ béèrè lọ́wọ́ ìyá Mohbad pé ṣé Mohbad ti wá yọ sí wọn nínú ilé yẹn ní Lẹ́kì? Mohbad ò ní lọ ọbẹ̀. Kí ló fà á? Torí rúdurùdu wà bí méjèèjì. Lẹ́kì yẹn, rúdurùdu wà bẹ́ẹ̀. Ní Kòròdú, rúdurùdu wà bẹ́ẹ̀. Àṣírí lẹ̀ ń gbọ́ lẹ́nu mi ní alẹ́ yìí. Bẹ́ẹ̀ ni. Now, ọmọkùnrin kan pariwo, wọ́n ń pè ní Cute Abiola. Cute Abiola, ó wà ní, I think ó wà níbi ìsìnkú nígbà tí wọ́n sin Mohbad. Ó dẹ̀ pariwo síta pé káwọn kọ́kọ́ parí tó wà láàrin bàbá Mohbad àti ìyá ẹ̀. Anybody ò dáhùn sọ̀rọ̀ yẹn. Ok, ẹnìkan ní, "Daddy, stop saying Mohbad, say Mogood." Tí bá sọ pé Mogood, kò sẹ́ni tó máa understand orúkọ tó pe rẹ̀ nìyẹn. So anybody ò sọ̀rọ̀ sí tí Cute Abiola sọ. Cute Abiola sọ pé káwọn méjèèjì kan tiẹ̀ kọ́kọ́ parí ìjà yẹn náà. Ẹ má ṣì mí gbọ́, mi ò sọ pé kí bàbá Mohbad lọ fẹ́ ìyá Mohbad padà o. Ntẹ́mi sọ kọ́ nìyẹn o. Ṣùgbọ́n ìjà yìí, wọ́n nílò láti kọ́kọ́ jókòó papọ̀ bí abiamọ. Tó bá jẹ́ wípé Mohbad lónìí ó fẹ́ ṣe wedding ni, bàbá àtìyá yẹn máa jókòó bẹ́ẹ̀ o. Àwọn ni wọ́n á dẹ̀ sọ pé kán so ọwọ́ wọn papọ̀ báyìí, kán fi gbé ọmọ wọn fún ọkọ o. Bó ṣe rí nìyẹn o. Ok, wọ́n ní kí n máa sọ pé ìmọ́lẹ̀. Ok, tí n bá sọ pé ìmọ́lẹ̀, á ti yé yín. Ok, I will be saying ìmọ́lẹ̀. Thank you. So kí bàbá ìmọ́lẹ̀ àti ìyá ẹ̀ kí wọ́n jókòó papọ̀. So gbogbo ọmọ Nàìjíríà, màá gbìyànjú. Mi ò dẹ̀ mọ̀ bóyá bàbá ìmọ́lẹ̀ lè má fẹ́ dá mi kọ́ mi lóhùn báyìí, wọ́n lè má fẹ́ dá kọ́ mi. Mi ò bá ní kí n pè wọ́n ká béèrè lójú gbogbo ọmọ Nàìjíríà, Ṣé tá a bá gba ilé fún yín nítòsí ibi tí ọmọ yín wà ní Lẹ́kí, ṣé ẹ lọ bẹ̀? Tá a bá arrange ẹ́, kẹ́yìn àti ìyá ẹ̀ kẹ́ ẹ jọ jókòó báyìí, kẹ́ ẹ jọ sọ̀rọ̀ ohun tẹ́ ẹ fẹ́ fún ọmọ yẹn, ọmọ tí Ìmọ́lẹ̀ bí. It should be at hotel at Lekki for now so that they can meet and talk. Okay, ẹ̀yin wo lẹ fọwọ́ sí hotel? You can call him Promise. Okay, wọ́n tiẹ̀ tí mo tiẹ̀ tí ń pè ní Ìmọ́lẹ̀. Ẹ̀yin wo lẹ fọwọ́ sí hotel? Ẹ̀yin wo lẹ fọwọ́ sí hotel? Ṣé kí ká tiẹ̀ ṣì àárẹ̀? But reason tèmi fi sọ pé àfẹ́ hotel sẹ́, ẹ gbọ́ mi, ọmọ Nàìjíríà, reason tèmi fi sọ pé hotel ò lè work, tí bàbá Ìmọ́lẹ̀ bá kò lóòtẹ́, tó bá tún padà lọlé, àwọn ká bí nínú ilé pé kí ni tán sọ, kí ni tí wọ́n bá bọ̀. Alẹ́ mi ò fara mọ́ yẹn sẹ́ for now. Tí ìyá Ìmọ́lẹ̀ bá kúrò ní hòtẹ́ẹ̀, tó bá padà lọ sínú ilé yẹn, àwọn kan wà bẹ̀. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé àwọn kan wà nínú ilé Ìmọ́lẹ̀? Wọ́n máa bìyà Ìmọ́lẹ̀ náà pé kí ni wọ́n bá bọ̀. Alẹ́ mi ò fara mọ́ yẹn sẹ́, torí ikú ilé àti ikú ìta ni Ìmọ́lẹ̀ kú o. Ẹ gbà mí gbọ́ o, ikú ilé àti ikú ìta ò ní Ìmọ́lẹ̀ kú o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ á pariwo fún bàbá Ìmọ́lẹ̀ pé Nàìjíríà kó jókòó síbì kan kó lè yanjú ọ̀rọ̀ ọmọ ẹ̀ fún wa for now. Ẹni ní mo mọ̀ pé ẹni tó ń send message, mo mọ̀ pé ẹ máa ní nǹkan kan ṣe pẹ̀lú ilé yẹn. A mọ̀ pé married man ni bàbá Ìmọ́lẹ̀, ṣùgbọ́n kó tó marry, kó tó di married man ló ti ní àyànmọ́ tó gbé wáyé o. Bẹ́ẹ̀ ni o, kó tó marry. Will there be a good security for them? Very sure there will be a good security. There will be a good security. Gbogbo yẹn la máa ṣe. There will be a good security. They have family house. Ah, mi ò mọ̀ bóyá wọ́n ní family house o. Mi ò mọ̀ bóyá wọ́n ní family house yẹn ni mi ò mọ̀. Let them stay together in his Ìmọ́lẹ̀ house. Ṣe mọ̀ pé nínú ilé Ìmọ́lẹ̀, ṣe mọ̀ pé mo sọ fún yín pé àwọn intruder náà máa wà ńbẹ̀? Intruder máa wà nínú ilé Ìmọ́lẹ̀ náà. So èmi ò fẹ́ kí a ká lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n màá fi ojú òpó sílẹ̀. Màá fi ojú òpó sílẹ̀. Màá fẹ́ kí ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́kàn bá mi dá sí i. Mi ò wá fẹ́ ká pẹ́. Má sọ̀rọ̀ ju one minute lọ. Tó bá ti ju one minute lọ, màá kọ́ tiẹ̀ o. Ah, daddy, nǹkan báyìí la lè ṣe, nǹkan báyìí la lè ṣe tí ó help wa. Let's get him an apartment, sir. Mr. Ṣọ̀gá wà ń bì. Mr. Ṣọ̀gá, ẹ send friend, kí ni wọ́n máa ń send yẹn náà? Invite. Ẹ jẹ́ ń gbé yín wọlé. Childhood friend díẹ̀ nìyẹn. Ó ní ká get apartment fún bàbá yẹn. Ẹ jẹ́ á get apartment ní Lẹ́kí. Mo dẹ̀ assure yín wípé nǹkan kan ò ní ṣe bàbá Ìmọ́lẹ̀ ń bẹ̀. Mo assure yín pé nǹkan kan ò ní ṣe. Daddy, do you think this man will open up for his wife and informate in the? Ẹ fọkàn balẹ̀. Ẹ mọ ìtàn pè ní ọkọ àtìyàwó tán ti fẹ́ra rí, ó yàtọ̀ sí gbogbo ìtẹ̀sán yẹn. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ, ẹ fọkàn balẹ̀. Ó ní tí màá sọ fáwọn méjèèjì tán bá fẹ́ràn ara wọn, tí wọ́n fẹ́ kí ẹ̀tọ́ ọmọ wọn jáde, ìtàn nílò láti ṣe làwa ń sọ yìí. Ìtàn nílò láti ṣe òun làwa ń sọ yìí. Bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣí ojú òpó sílẹ̀ fún ẹ̀yin ènìyàn Ọlọ́run. So màá tag nọ́mbà tẹ́ ẹ máa lò ń sìn. Tó bá lọ wo orí program tá à ń ṣe ń sìn, ò lè rí nọ́mbà yẹn bẹ́ẹ̀, but nísìn nísìn màá tag ẹ̀ in the next 2 to 1 minute, wàá rí nọ́mbà yẹn bẹ́ẹ̀ ń sìn. So Ìwọ náà tó bá fẹ́ pè wọlé, o lè pè. Kí lẹ fẹ́ ká ṣe? Ọ̀rẹ́ ẹ̀ ti mú suggestion wá pé ká rent ilé fún wọn ní Lẹ́kì nítòsí ibẹ̀. Ẹnìkan ní, "Please call Daddy Ìmọ́lẹ̀." Tá a bá pè é, ok, màá bèè lọ Mr. Ṣọ̀gá, ṣé ká pè wọ́n kán gbé kọ̀ kán gbé kí gbogbo ọmọ Nàìjíríà bá wọn sọ̀rọ̀? Ṣùgbọ́n wọ́n ti ní àwọn ò fẹ́ dáhùn sí any interview torí nǹkan tí lọ́ọ̀yà wọn sọ. But tí n bá pè wọ́n mọ̀ wọ́n máa gbé, ṣùgbọ́n mi ò fẹ́ kán rú òfin lọ́ọ̀yà wọn torí àwọn ìbéèrè kan wà tẹ́ máa bi wọ́n tó lè lọ affect investigation tí àwọn ọlọ́pàá ń ṣe lọ. Àwọn ò fẹ́ affect investigation, ṣùgbọ́n àwa fẹ́ n tí ó wúlò fún ọmọ yẹn àti àwọn òbí yẹn, òun làwa fẹ́. Nọ́mbà tẹ́ ẹ lè pè sí, kí la fẹ́ ṣe o? Kí la máa ṣe o? Kọ́ọ̀dù yìí dà. Ẹ jẹ́ n fi nọ́mbà yẹn sí i. Àwọn kan ń pè ń bí iná. Ẹ jẹ́ n kọ́kọ́ gbé àwọn eléyìí. Hello. Ẹ pẹ̀lẹ́ mà. Àdúrà yín á gbà o. Kí la lè ṣe fún yín o?
A pè fún ètò tẹ́ ń ṣe tá ń wò. Ìyá Mohbad àti bàbá Mohbad, wọ́n jọ wà papọ̀. So ọ̀rọ̀ yẹn á lè níyànjú. Tí wọ́n bá lè gbà láti wà ní Mohbad, tí wọ́n bá ní family house, bóyá wọ́n lè lọ sí family house wọn. So wọ́n jọ wà ń bẹ̀ yẹn.
Ẹ̀yin suggest family house.
Bẹ́ẹ̀ ni sà, tí wọ́n bá ní family house, wọ́n lè lọ, wọ́n lè jọ wà ń bẹ̀ yẹn. Tí wọ́n bá dẹ̀ ní family house, wọ́n lè jọ wà nílé Mohbad. Wọ́n as for me in person, I go advise the mother of Mohbad. Ó sì yẹra fún family ìyàwó yẹn torí ikú Mohbad, àmọ́ ibi tó ti wá, and everyone is a suspect. Even the white family, they are all suspect according to what Mohbad father just said. So I go just advise the mother, stay away from them. God bless you, sir.
Yes. Ó yá, ẹ jẹ́ kí a tún gbà mí. Ìyá yẹn ní pé family house, but èmi ò fara mọ́ family house. Èmi ò fara mọ́ family house. Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, kí lẹ rí? Kí lẹ rí? Kí lẹ? Èmi ò fara mọ́ family house. Èmi ò fara mọ́ family house. Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, they should stay together in Lekki with his wife and know what is going on, please. The Imole senior sister should collect Imole handphone for wife, please. That is it. So, hello, hello. Ah? Yeah. Bẹ́ẹ̀ni. So now, mo fẹ́ gbé Mr. Ṣọ̀gá wọlé. Àwọn kan ń bẹ̀ mí pé kí n jọ kí n gbé àwọn wọlé. Let him be with his wife, they should stay together. Ẹ jẹ́ n gbé Mr. Ṣọ̀gá wọlé. Mr. Ṣọ̀gá, mo ti gbé yín wọlé o. Mr. Ṣọ̀gá, mo ti gbé yín wọlé. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ káyọ̀, daddy.
Àdúrà yín á gbà.
Àmín Jésù.
Ah, mo fẹ́ ṣe rí nígbà míì tí n bá bẹ̀rẹ̀ program báyìí, ohun tí mo fẹ́ ṣe fúnra mi, èmi gan ò mọ̀. Ṣé ń gbọ́ mi?
Mo gbọ́ yín sà.
Ẹ̀mí Ọlọ́run ló máa ń darí mi, àwọn ohun tí màá sọ, ohun tí màá ṣe. The only thing tí bá kàn ti fẹ́ bẹ̀rẹ̀, màá kàn pray pé, Olúwa, ìwọ ló ní program yìí o, ohun tó fẹ́ gangan ni kó jẹ́ kó ṣẹlẹ̀. Tí n bá sọ fún yín pé títí mo fi wọnú program yìí, mi ò plan lórí pé I want to bring Baba Mohbad and his wife together for a conversation. I have never think about it. And that means God is in our midst. That means there are some things God wants to use this program for.
Yes, sir.
There are some things. Now, mo fẹ́ bi yín gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí, kí lẹ rò pa lè ṣe lórí ọ̀rọ̀ yẹn?
Ok, ṣé lórí ọ̀rọ̀ bàbá ẹ̀kọ́ lọ sí Lẹ́kì or not? Ohun tí mo rò pa lè ṣe ni pé it's either kí a gba apartment fún wọn, but apartment wọn ní Lẹ́kì.
Ẹ fọ̀rọ̀ apartment wọn Lẹ́kí lẹ̀, fìyẹn lẹ̀.
Apartment
Ìta lè ṣe ni kẹ́yìn kan rò, ẹ gbàgbé apartment wọn Lẹ́kí.
Ok, ohun tí mo rò pa lè ṣe so that the wife and the man can meet is to find a place for them to meet, ibi tí bàbá yẹn lè dúró sí for now, aside Ìkòròdú, tí bàbá yẹn tá lè get fún bàbá yẹn ní within that place tí ilé ọmọ wọn wà, tí bàbá àti ìyá náà ti lè pàdé, kí wọ́n lè sọ̀rọ̀, because they need to meet and talk. They need to meet and sort out their differences. Wọ́n ní láti wá together láti sọ̀rọ̀, láti mọ way forward. Tó bá ní láti dáríjì ara wọn, kó dáríjì ara wọn. We need them to be united this time now. We need them to be united this time now, just for Mohbad, because I learned that even before the.